Ó ń rúgbòó bọ̀ o. Àwọn àáfàá Ìlọrin ní ìyá Ọ̀sùn ò gbọ́dọ̀ sọdún Ọ̀sùn bí kò bá fẹ́ẹ́ jiyàn ẹ̀ níṣu. Ẹ sọ fún un kó má dán an wò, kó dákun tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ tó sì nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀. A ò sọ pé àá pa á, ṣùgbọ́n ẹni wọ́n bá pa wọ́n tún fẹ́ràn ẹ̀ ni, òun ti kúrò láyé nìyẹn, kò tún mọ ohun tó ń lọ mọ́. Ẹ̀ẹ̀kejì, Ọ̀sùn tó ń ṣe yìí a ò gbà á nílùú wa. A ò ní kó má gbé ilé rẹ̀, òun ló kọ́lé ẹ̀. Tó bá ní odò kan tí wọ́n ń lọ bọ tí wọ́n fi ń pè é ní Yèyé Ọ̀ṣun, níwọ̀n ìgbà tí Ọlọ́run ti túnà àṣírí rẹ̀ yìí, kó pa á tì yányán. Ọjọ́ tá a bá kẹ́fín rẹ̀ pé ó tún lọ bọ odò kan, yóò jẹyàn rẹ̀ níṣu. Mẹ́sẹ̀ẹ́jì ẹlẹ́ẹ̀kẹta ni pé ibi yòówù tí yóò ti lọ́ọ́ máa ṣe ẹ̀sìn rẹ̀ tí kò bá ti ṣe é lókè àdínní yìí mọ́, kó má jẹ́ ọ̀kan nínú àwọn ibi tá a fẹ́ dárúkọ rẹ̀ wọ̀nyí: Ìlọrin West, ìyẹn ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ìlọrin; Ìlọrin East, ìyẹn ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìlọrin; Ìlọrin South tí í ṣe ìjọba ìbílẹ̀ gúúsù Ìlọrin, àti ìjọba ìbílẹ̀ Asa. Gbogbo ibi tó ń jẹ́ Emirate, gbogbo ìjọba ìbílẹ̀ márùn-ún. Èyí làwọn ọ̀rọ̀ ìkìlọ̀ kọ́ńbọ́ọ̀kì tó ń jábọ́ látẹnu ìmáàmù àgbègbè Ọjà Tuntun àtàwọn àáfàá ẹlẹgbẹ́ rẹ̀ míì lọ́sàn-án ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2023 yìí, nígbà tí wọ́n lọ́ọ́ yabo ilé Yèyé Ọ̀ṣun Ajéṣìkẹ́mi nílùú Ìlọrin. Wọ́n láwọn wá ṣèkìlọ̀ fún màmá àgbàlagbà náà ni, torí ìlú Ìlọrin kì í ṣe ìlú téèyàn ti lè máa ṣe ẹ̀sìn ìbílẹ̀ tàbí ìbọ̀rìṣà. Wọ́n ní ìlú tíjọba fọwọ́ sí fún ẹ̀sìn Islam ni. Wọ́n tún sọ pé bó bá jẹ́ pé Abẹ́òkúta lobìnrin náà ti ń ṣe Yèyé Ọ̀ṣun rẹ̀, kò lẹ́jọ́ nínú, nítorí ìlú àbáláyé ní Abẹ́òkúta, ààyè sì gba ẹni tó bá fẹ́ ṣẹ̀sìn ìbílẹ̀ tàbí òrìṣà níbẹ̀. Ìbéèrè tọ́pọ̀ èèyàn tó rí fídíò yìí ń béèrè ni pé ṣé òfin òmìnira ẹ̀sìn kò sí lórílẹ̀‐èdè yìí mọ́ ni, àbí tìlú Ìlọrin nípínlẹ̀ Kwara yàtọ̀? Wọ́n tún béèrè pé báwo níjọba ṣe lè fọwọ́ sí irú ìgbésẹ̀ ìdúnkookò mọ́ni táwọn aláàfáà yìí gbé, pẹ̀lú bí wọ́n ṣe sọ nínú fídíò náà pé àwọn agbófinró, àwọn aláṣẹ ìjọba mọ̀ nípa ìgbésẹ̀ àwọn tí wọ́n sì ń fi ikú àti ìwà jàǹdùkú halẹ̀ mọ́ ẹni ẹlẹ́ni. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà lọ́jọ́ Sunday ọ̀hún.
Lè fún kó má dán o, kó dákun, tó bá nífẹ̀ẹ́ ara rẹ̀ tó sì nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀, kì í ṣe pé alápá. So ẹni tí wọ́n bá pa, wọ́n tún fẹ́ràn rẹ̀ ni, kò ní mọ tí yóò ti òun ti kú láyé, ṣùgbọ́n kó má ṣe àkọ́kọ́ nu. Ẹ̀ẹ̀kejì, Ọ̀ṣun tó ń ṣe yìí, àgbá nílùú wa, a ní kó má gbélé rẹ̀, òun ló kọ́lé rẹ̀. Tó bá ní odò kan tí wọ́n lọ bọ tó fi ń jẹ́ Yèyé Ọ̀ṣun, nígbà tó lọ́n ti túnà sí rẹ̀ yìí, kó pa á tì yányán. Ìjọ tá a bá fi kẹ́fín pé ó ṣe é, yóò dára ẹ̀ lẹ́bi. Ẹ̀kẹta mẹ́sẹ̀gì ni pé ibi tí ó ti lọ ṣe, tí ò bá ṣe lókè àdínì yìí mọ́, kó má jẹ́ kan inú àwọn ibi tá a fẹ́ dákọ̀ wọ̀nyí. Kó má jẹ́ Ìlọrin West, kó má jẹ́ Ìlọrin East, kó má jẹ́ Ìlọrin South, kó má jẹ́ Asa, kó má jẹ́ Mòrò. Gbogbo ibi tí ń jẹ́ Gbogbo ibi tí ń jẹ́ Emirate, tó bá lọ ṣe ń bò míì tí ẹ bá ṣe Emirate tọ àwọ.
Local government márùn-ún.
Ìtàn bàbá wa sì ń sọ yìí, ọlọ́lá wa ló lọrin ní sọ. Àwọn agbófinró sì mọ̀ sí i.
Kó bá ṣàlàyé fún
So kó má tún rò pé agbára wa ní pé kíní àwa níjà. Àwọn agbófinró wà ń bí báyìí.
So ẹnu tá a bá wà nìyẹn, kì í ṣe pé ìjà la bá wa ṣe rí pé kò sẹ́ni kankan tó fọwọ́
pé kì í ṣe
Ìlọ́lá wá wá.
Àwa la sì nílùú wa, ìta bá fẹ́
Ǹjẹ́ nìkan kan jà ń bí yìí?
Ọmọ ìlú wo ni?
Ǹjẹ́ nìkan kan bá yín jà ń bí?
Níbo ni ìlú yín?
Ẹ̀dá kò sí owó sàbúrú kankan fún yín. Àfẹ́
Àti màmá náà. Abẹ́òkúta ní Ogun State.
Ogun State.
Ìyàwó bí Ní parí, ọ̀rọ̀ má bàa pọ̀ jù, òun ni pé n tí a sọ yìí, ẹ lọ́ mọ̀ pé ìlú kọ̀ọ̀kan ló ní òfin tá ń pè ní customary law lábẹ́ òfin tó jẹ́ penal code tìlú kọ̀ọ̀kan.
Ẹ má jẹ́ kó pọ̀ jù.
Abẹ́òkúta ṣe wà wọ́n nísìnyí, Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni, ìlú òòṣà ni. Àmọ́ Ìlọrin bí ìlú Ìsìláàmù ni, Ìsìláàmù ọ̀faramọ́ nǹkan kan míì, ìlú tí ọ̀faramọ́ nǹkan kan míì lẹ́yìn Ìsìláàmù. Sọ̀rọ̀ ti yé nísìnyí. So kì í ṣe pé bóyá àbí à ń dọ́wọ́ wú, ń bẹ lábẹ́ òfin pé nílẹ̀ yìí o, Ìsìláàmù ni, kò sí nǹkan kan
Kò sí tó jọ. Àwa náà sì ní débi irú ìlú mi káwá máa ní ìta ṣe ń lọ ní bàbá wa sí.
Àwọn ènìyàn tó polisi ká lọ dúró ní Ọ̀ṣun ká ẹ̀sìn ká mọ̀ àní ṣe bẹ́ẹ̀.
Subhana rabbika.
Ti jẹ́ mi.
Adébọ́lá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.